Kí ló lẹ́yìn náà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ọ̀tọ̀ dé tani ẹ kó owó ẹ̀ jáde. Owó ọlọ́ọ̀ lọ́wọ́ mi. I am a man of God. Èyí Ọlọ́run ni mi, kò sówó lọ́wọ́ mi. Máa gbé ọ, kò sówó lọ́wọ́ mi.
I want perfect and clean job.
Mo máa ń fàjọ ni, mo máa ń fi tipátipá gbà nǹkan tí ò ṣe tèmi. I cause trouble.
What?
Èmi ni what? Bí ìgbà tó fẹ́ gómi lọ́bẹ̀ fẹ́ gbà nǹkan lọ́wọ́ mi. What? Bẹ́ẹ̀ ṣe jọ máa ń exchange bag láàrin ara yín. What? Bẹ́ẹ̀ ṣe jọ ń para yín dànù.
Bó kan ṣá wà, ó wá rajà lénìí, ó lè ṣe ra nǹkan tó fẹ́ rà tán, ó lè rà, ó ṣáà rà tán ṣá. Ṣá kàn rí pé within like 30 minutes mi kàn dẹ̀ rí fóònù mi mọ́.
Àìmọye ìgbà ni mo ti gbìyànjú ẹ̀ sá, kò ní dá mi lóhùn ni. Ó ní pátá gidi lọmọ yẹn, ọlọ́kàn líle ni. Adéolú tó sọ̀rọ̀ ẹ̀ di ariwo.
You are a smart guy. If you're still alive, I will need you one day.
This is your first assignment. And lọ́dọ̀ tèmi bí, no mistake.
Jídé ni mo rí. I saw him.
Iṣẹ́ wo ló ń ṣe tó fi lẹ́nu owó tó pọ̀ tó yìí?
Àǹtí mi, ẹ gbàgbé gbogbo yẹn.
Àfi fara ló fọbẹ̀ yọ.
Gbogbo tí wọ́n bọ́ ìdíbi, ohun tó àṣe kò sí kankan nù yín tó bá bọ̀bọ̀ ẹ̀.
Àwọn guys yẹn, torí owó tí wọ́n gbé fún wa lọ́ ṣe fẹ́ gbà wá. Bọ́ bí mi ṣe wà yìí, kò sí nǹkan kan tí bàbá ńlá ẹnì kankan tó lè fi mí ṣe.
Kò lè gbà mí ní ọ̀sẹ̀ ìjálẹ̀ kó tó di wípé mo pa.
If you try anything funny, I'll blow your fucking head off.
Wà ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀? Tí mo fi bu ẹ jẹ. Àbí ikú fẹ́ pàyà láyà èmi ni tó fi bu ẹ jẹ.
Ta ni wọ́n gan?
Wọ́n sọ fún ọmọ yẹn jẹ́. Wọ́n sọ fún ọmọ yẹn jẹ́. Àmọ́ òwe èmi máa ṣe é lẹ́sẹ̀ ọ̀gbẹ́ni.
Ẹ má dúró, má gún anybody, má gún yín pa. Ẹ̀mí ariwo, má gún anybody, má pààyà anybody, ẹ ṣí eré ni.